Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí, gbogbo èèyàn olólùfẹ́ ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ lẹ́wà ló ń dé sétìgbẹ́yìn àti sójú ìwòran yín láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbọ́n kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Àwọn dókítà onímọ̀ ìṣègùn òyìnbó lórílẹ̀‐èdè Nàìjíríà ti rọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fi ìdá 15 nínú ètò ìṣúná fi ṣe ètò ìṣúná fún títí ẹ̀ka ètò ìlera. Fẹ́mi Fálànà ti rọ Godswill Akpabio àti àwọn tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà gómìnà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti gbérú ìgbésẹ̀ tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, ìyún Ọ̀túnba Gbẹ́ngà Daniel, àti gómìnà kan èyí tí wọ́n gbé ìgbésẹ̀ lórí rẹ̀, èyí tí wọ́n fi kọ àwọn owó èyí tí wọ́n gbà, yún owó ìfẹ̀yìntì. Ìṣẹ̀lẹ̀ burúkú èyí tó ṣẹlẹ̀ tí ọkọ̀ ojú omi kan èyí tó dojú délẹ̀ ní ìpínlẹ̀ Taraba, òun náà ni wọ́n tún ti rí àwọn òkú àgbàrá 20 míì tí wọ́n sì gbé gbèdéke gbẹ́sẹ̀ lé rírìnrìn àjò lórí omi ní ìrìn àjò alẹ́. Àwọn mọ̀lẹ́bí kan ti gbéná karí pẹ̀lú ọba ti ìlú Èkó látàrí orí ohun tó ní ṣe pẹ̀lú àwọn ilé ní ìpínlẹ̀ náà. Arábìnrin kan ni wọ́n ní wọ́n ti ní ó gbé oògùn apakòkòrò ló gbé jẹ látàrí wípé àìsàn èyí tó ṣe tó sì gbẹ́mìí mì ní ìpínlẹ̀ Èkó. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àgbáríjọ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún náà ni wọ́n ti rọ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti lè fún ẹ̀ka ètò ìlera ní ó kéré jù ìdá 15 nínú ètò ìṣúná títọ́dún 2024 èyí tó ń bọ̀. Ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ NARD ọ̀hún, Dókítà Délé Abdullahi, òun ló ṣiṣọ́ lójú eléyìí níbi ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn lọ́jọ́ Sunday, àìkú àná. Níbẹ̀ náà ló ti ń sọ wípé ẹ̀ka ètò ìlera òun náà ni ó ní ṣe láti tètè bójú wò dáradára, bó ti jẹ́ wípé wọ́n gbójú rẹ̀ kúrò nínú ètò àfikún ètò ìṣúná títọdún 2023 èyí tí wọ́n ṣe. Àjọ NARD àti àjọ JOHESU náà ni wọ́n sọ pé ó jẹ́ ohun tó burú jáì tó sì kọni lóminú púpọ̀ wípé wọ́n ò fi ètò ìṣúná ètò ìlera kún ètò àfikún ètò ìṣúná èyí tí wọ́n ṣe ní ọdún 2023 yìí. Tá ò bá sì gbàgbé, àwọn ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tó wà nílùú Àbújá lọ́jọ́ Ajé Monday, òun náà ni wọ́n bọwọ́ lu àfikún ètò ìṣúná oní tírílíọ̀nù 201.8 èyí tí wọ́n yóò ná fún títọ́dún 2023 fún ìparí ọdún 2023 yìí. Lára àwọn àfojúsùn èyí tí wọ́n fẹ́ ná àfikún ètò ìṣúná yìí náà sí, òun náà ni ètò ààbò àti àwọn ètò àti máyédẹrùn fún àwọn ènìyàn látàrí yíyọ owó ìrànwọ́ orí epo. Ẹgbẹ́ NARD àti ẹgbẹ́ JOHESU ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti rí i dájú wípé ètò ìṣúná ti tọdún 2024 ó kéré jù ìdá 15 òun náà ni wọ́n kó sí ẹ̀ka ètò ìlera. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbajúgbajà agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà, òun náà ló ti rọ ẹni tó jẹ́ ààrẹ fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yan aṣòfin àgbà Godswill Akpabio, àti àwọn tó ti fìgbà kan jẹ́ gómìnà gómìnà láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ti wà ní ilé ìgbìmọ̀ aṣòfin kọ̀ọ̀kan báyìí láti gbérú ìgbésẹ̀ tí ẹni tó jẹ́ aṣòfin àgbà Daniel, yan Ọ̀túnba Gbẹ́ngà Daniel àti Dankwambo, tí wọ́n ti fi ìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, tí wọ́n fi kọ àwọn owó ìfẹ̀yìntì tí wọ́n sọ fún àwọn gómìnà. Fálànà òun ló sọ ilé nínú àtẹ̀jáde èyí tó fi léde ní ọjọ́ Àìkú Sunday àná, Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà yìí náà ló sọ pé ó lọ ní ìbámu pẹ̀lú ilé ẹjọ́ gẹ́gẹ́ bí Gbẹ́ngà Daniel àti Ibrahim Hasan Dankwambo bí wọ́n ṣe sọ wípé ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn yìí Gbẹ́ngà Daniel àti gómìnà ìpínlẹ̀ Gombe tẹ́lẹ̀ rí Ibrahim Hasan tí wọ́n ṣe sọ pé kí ìjọba ìpínlẹ̀ náà dáwọ́ sísan owó ìfẹ̀yìntì àwọn dúró fún àwọn. Wọ́n agbóṣùbà káre fún Daniel àti Dankwambo. Bẹ́ẹ̀ náà ni ó wá rọ gbogbo àwọn tí wọ́n ti fìgbà kan jẹ́ gómìnà tí wọ́n wà ní ilé-ìgbìmọ̀ aṣòfin aṣojúṣòfin tàbí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n lé ní 20 láti gbé irú ìgbésẹ̀ yìí láti lè jẹ́ kí àwọn ìpínlẹ̀ náà kí wọ́n lè máa tẹ̀síwájú sí i. Ẹni tó jẹ́ kọmíṣánná fún àwọn ètò kan tá a yà sọ́tọ̀ àti ìdàgbàsókè àwọn àwùjọ ní ìpínlẹ̀ Taraba, èèyàn Saviour Noko, òun náà ló ti sọ wípé ó kéré tán àwọn 20 àwọn ará èèyàn náà ni wọ́n tún ti rí látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú omi èyí tó ṣẹlẹ̀ ní Mayorenowo Karim Lamido ní ojú omi náà ní ìpínlẹ̀ Rivers sí ìpínlẹ̀ Benue, èyí tó ṣẹlẹ̀ ní ọjọ́ 28 oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí. Nuku náà ló ṣíṣọ lójú èyí lọ́jọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá yìí, tó sì fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí èyí tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó ṣẹlẹ̀ sí ní agbègbè Bínẹ́rí àti ìjọba ìbílẹ̀ Karim Lamido ní ìpínlẹ̀ náà. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Taraba ọ̀hún, Alhaji Aminu Alkani, òun náà fi ìrúnú ẹ̀rùn àti bí inú rẹ̀ ṣe dùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, ó sì ṣe kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí náà sí gbogbo àwọn mọ̀lẹ́bí. Bákan náà ni wọ́n sọ pé ìjọba ìpínlẹ̀ náà ti gbẹ́sẹ̀ lé rírìn ìrìn àjò lórí omi ní ọwọ́ àṣálẹ́. Bákan náà ni wọ́n sọ wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọ̀hún òun náà ni wọ́n fi nàka àlébù sí gbogbo àwọn tí wọ́n jẹ́ apẹja agbègbè náà ní orí omi náà látàrí àwọn ìgbèǹdéke èyí tí wọ́n gbé sórí omi láti lè máa mú àwọn ẹja wọn, wípé òun náà ni ó fa ìṣẹ̀lẹ̀ náà. Ní kété tí wọ́n ti rí ohun tó fa ìṣẹ̀lẹ̀ náà ni wọ́n ti fún àwọn apẹja náà ní gbèǹdéke wákàtí mélòó kan láti kó gbogbo àwọn igi tàbí àwọn bábùwáyà èyí tí wọ́n fi ṣe ìgbèǹdéke àti mọ́ pẹja náà kúrò ní àwọn ojú ọ̀nà orí omi náà ní kànmọ́kébé. Bákan náà ni wọ́n wá kọ́ nípa fún gbogbo àwọn tí wọ́n bá fẹ́ rìnrìn àjò orí omi láti lè máa wọ àwọn ẹ̀wù ìdóòlà ẹ̀mí èyí tó jẹ́ kí wọ́n máa wọ̀ lórí omi. Ní ìpínlẹ̀ Èkó, àwọn mọ̀lẹ́bí kan òun náà ni wọ́n ti ń gbójú ìjà sí ọba Láyélúwà, Ọba Rílíwànù Àkíolú, gẹ́gẹ́ bí wọ́n ti ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ lówùúrọ̀ ní òun náà ni wọ́n ní mọ̀lẹ́bí kan tí ó ń jẹ́ mọ̀lẹ́bí Oyèyẹmí, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbèjà kárí pẹ̀lú ọba Rílíwànù Àkíolú látàrí àwọn ohun látàrí ilé kan èyí tó wà ní òpópónà Dòsùnmú tó wà ní Lagos Island. Olórí mọ̀lẹ́bí ọ̀hún náà bẹ̀rẹ̀ olóyè Morilat Oníkòyí, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ajé ní ọjọ́ Àìkú Sunday àná. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lónìí, ní gbogbo ìgbà tí àwọn mọ̀lẹ́bí àwọn bá fẹ́ gbìyànjú àti lọ tún ilé náà ṣe gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Èkó ti sàmì sí ilé náà wípé kí wọ́n tún ṣe ní kọ́mọ́kébé, òun náà ni àwọn kan yóò yọjú láti dá wọn lọ́wọ́ kọ́, tí àwọn tí wọ́n ń yọjú náà sì jẹ́ ìránṣẹ́ ọba ìlú Èkó. Gẹ́gẹ́ bí àsọyépọ̀ èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni wọ́n sọ wípé ní ọdún 1989 ní oṣù karùn-ún ọjọ́ ogúnjọ́ oṣù karùn-ún ọdún 1989, òun náà ni wọ́n gbé ilé náà fún àwọn agbaṣẹ́ṣe kan èyí tí yóò lo ilé náà fún 20 ọdún tí yóò sì dá a padà, gẹ́gẹ́ bí àfilédè èyí tí wọ́n ní àwọn èèyàn kan tí wọ́n tọwọ́ bọ àwọn ìwé àdéhùn náà ní ilé tí ó wà ní agbègbè Ìjọra ní ìlú Èkó. Lára àwọn tí wọ́n tọwọ́ bọ ìwé àdéhùn náà ní Taoreed Akànní, Mustapha Akínolú àti Adédèjì Àròmìrẹ́. Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó èyí tó sì bani nínú jẹ́ púpọ̀.
Gẹ́gẹ́ bí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó bí wọ́n ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ kan múlẹ̀ wípé arábìnrin kan ẹni ọdún 39, òun náà ni ó gbẹ̀mímì tí orúkọ rẹ̀ jẹ́ Lilian Warachi. Òun náà ni wọ́n sọ wípé ó mu odidi ìgò àwọn oògùn apakòkòrò èyí tí ó mu ní ọjọ́ Ẹtì Friday èyí tó kọjá ní agbègbè Nwaya ní ìlú Èkó, látàrí wípé àìsàn èyí tó ń ṣe ó ti sú. Nwarachi òun náà ni wọ́n sọ wípé ó ti ń bá àìsàn kan wọ̀yá àjà láti bí ọjọ́ tó ti pẹ́, èyí tí wọ́n ti ń gbìyànjú àti wá ìyànjú sí àìsàn náà. Látàrí wípé ọ̀rọ̀ àìsàn náà ti sú òun náà ló fi mú láti gbé irú ìgbésẹ̀ yìí ní ọjọ́ 3 oṣù kọkànlá ọdún 2023 tí a wà nínú rẹ̀ yìí, ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá, tó sì mú odindi ìgò oògùn apakòkòrò ó ń payán ó ń pàdùn èyí tí wọ́n máa ń polówó rẹ̀, tó sì mú tán lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn tó mú tán, òun náà ni ó ti ó gbìyànjú ló jáde tó sì gbìyànjú àti fò sínú adágún omi kan tí àwọn èèyàn kan sì dóòlà ẹ̀mí rẹ̀. Kí wọ́n tó dóòlà rẹ̀ tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn, òun náà ni dókítà ilé ìwòsàn náà ló fìdí ẹ̀ múlẹ̀ wípé eléru ó ti sungi. Ẹni tó jẹ́ agbẹnusọ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó náà, ìyún Benjamin Hundeyin, òun náà ni ó fìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀, tó sì ní wípé àwọn rí ìwé ìrìnnà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú àpò ìṣúná rẹ̀, tí àwọn sì rí fóònù ìléwọ́ Samsung ní ọwọ́ rẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ níbi kan aago 2 ọ̀sán ní agbègbè Sábó tí arábìnrin yìí ẹni ọdún 39 yìí tó sì gbé ẹ̀mí ara rẹ̀. Ẹ̀yin ará, àní ṣàìsàn ọ̀mọ̀dé, bẹ́ẹ̀ sì rèé, àìsàn ọ̀mọ̀dé kò ní ṣe wá láṣẹ Elédùmarè. Àwọn ìròyìn wa fún ìròyìn àpapọ̀ ti tọ̀sán òní kò ní jù báyìí lọ fún tọ̀sán òní, ṣùgbọ́n kí a tún máa lọ, ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo fún àwọn ìròyìn síwájú sí àti fún àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, lójú òpó Instagram gbàgede ìmọ̀_22. Tẹ̀bánú kan tàbí ìkejì tí ẹ fẹ́ bá wa sọ tàbí ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé wa, ẹ ní àǹfààní láti pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó lọ tó ń bọ̀ lójú àmúhùnmáwòrán yìí. Kí a tún máa lọ, ẹgbẹ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àgbáríjọ ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti rí wípé wọ́n fún ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ní ìdá 35 nínú ètò ìṣúná títọ́dún 2024. Gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, agbẹjọ́rò àgbà Fẹ́mi Fálànà ti sọ fún gbogbo àwọn gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí èyí tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tàbí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti gbé irú ìgbésẹ̀ tí àwọn gómìnà méjì kan gbé láti lè kọ àwọn owó ìfẹ̀yìntì gómìnà. Látàrí ìṣẹ̀lẹ̀ burúkú èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Taraba èyí tí ọkọ̀ ojú omi tó sojú délẹ̀, àkọsílẹ̀ tún ti fi hàn wípé wọ́n tún ti rí àwọn 20 àgọ́ ara èèyàn míì èyí tí ẹ̀mí wọn bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí ìjọba ìpínlẹ̀ náà sì gbẹ́sẹ̀ lé nínú ìrìn àjò lórí omi ní àṣálẹ́. Àwọn mọ̀lẹ́bí kan ti bẹ̀rẹ̀ sí ní wọ̀yá ìjà pẹ̀lú ọba tìlú Èkó látàrí ọ̀rọ̀ ilé kò ṣe ilé. Arábìnrin kan ni wọ́n ní ó ti gbẹ̀mí ara rẹ̀ lẹ́yìn ìgbà tí ó mu odidi ìgò oògùn apakòkòrò tán ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní jù báyìí lọ fún tọ̀sán níyì. Olúṣọlá Oyènẹ́kàn ni oníròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ mọ̀ ìyá ṣe o.
Audio Jungle. Audio Jungle.